Bismillahirrahmanirrahim. Ẹ̀yin jọ̀wọ́, ẹ jẹ́ ká gbọ́ Ọlọ́run tóbi.
Allahu Akbar.
Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká gbọ́ Ọlọ́run tóbi.
Allahu Akbar.
Ó yẹ fọba lè kẹ́ gbọ́ Ọlọ́run tóbi.
Allahu Akbar.
Ọpẹ́ la máa dó, èèyàn la máa dá, nítorí pé Allah ti ṣeun. Ẹni ọjọ́ 28 oṣù Ọ̀wàrà ní gbogbo ọdún ní ọjọ́ ìbí ẹni bí ẹni, èèyàn bí èèyàn, èèyàn pàtàkì, ìjíṣẹ́ Ọlọ́run Allah tòótọ́, Asheik Alhimam Alhaji Dahood Olúwasanmi Ọmọ Alimi Ajigbọ́tolúwa, ẹ chief imam gbogbo ọba ilé pátápátá, ọmọ wọn léjì ọba ìjọba, ọmọ ọ̀làlẹ̀, ọmọ ajígbàgbàrin arégbèdì sọ̀dọ̀ fi roko, arégbèdọ̀rọ̀ ọ̀dọ̀ fi bọ̀ wálé, àwọn onídéjì ọba. Mo kọ́ kóríire, mo kọ́ káyà jọjọ́ bí rẹ̀ tèní, ẹ̀mí rà ṣe púpọ̀. Ẹ ó ti ṣọdún yìí, ó ti ṣọdún tó ń bọ̀ láṣẹ àlá. Ẹ àdàgbàrá kò báyìí ní tìgbín, ọmọ wọn ń kú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ ń kú lójú ẹsẹ̀. Ẹ ẹrù tábí àwọn òkín tí wọn nídìí ránṣẹ́ sí ọ ò ní sorí burúkú. Wọ́n kárí láyà bára lùkà wéra pẹ̀rẹ̀kẹ́ mú ìyá wéra rànràn wéra kẹ́yìn rẹ̀ ṣe jẹ́ orí rẹ̀ mọ́ra yí kúkú lù ọ́ o. Oko ire o káyà jọjọ́ bí rẹ̀ lè ní kó bá dé dọdún kébọ̀, àdìyà dúpẹ́, àdìyà jó, àdìyà dúpẹ́ lọ́wọ́ àlá fọdí tí mọ́jọ́ kọ̀ọ̀kan jọ yí rẹ̀ ọdún kébọ̀ adùn jù bẹ́ẹ̀ lọ o. Ẹ kú oríire, ẹ kú àyàjọjọ́ bí yín, ẹ̀mí yín á ṣe púpọ̀. Ọdún tó ń bọ̀ alámìlaka jù báyìí lọ. Ẹ ire àtayọ̀ fún yín.